Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi like fídíò yìí, kẹ́ ẹ sì comment. Bẹ́ẹ̀ ṣe ń share ẹ̀, ẹ̀ ní fọwọ́ yín gbókùú ọmọ sí o. Ta wá lẹni tó ṣe wá báyìí? Ta lẹni tó ròyà kàn wá lórílẹ̀‐èdè tó ń sàn fún wàrà tó yín? Àwọn kan ti gbé straw ńlá gbàǹgbà, wọ́n sì fi kó gbogbo wàrà tó yín lọ. Ẹ wòyà tí ń já àwọn èèyàn, ẹ wàdánwò tí ń bá àwọn èèyàn. Ká lówó lọ́wọ́ kójú ó máa towó, ká lówó nílé ìpamọ́ kójú ó máa towó ẹni. Ṣé bá a ṣe máa bá a lọ rèé tá a máa fìyà jẹra ẹni? Ọlọ́run dákun ràn wá lọ́wọ́, mọ́jà kú báyìí, mọ́jà bá báyìí kú. Gbàtẹ́ èèyàn bá lówó ń báǹkì, wọ́n sọ wá dọ̀tá ara wa, ìjà lónìí, ìjà lọ́la, látàrí ipá afẹ́ gbowó, látàrí owó tá a pa láró, látàrí ipá fi kówó epo. Àwọn developed country, ṣé báwọn ṣe ń ṣe nìyí? Ọlọ́run dákun ràn wá lọ́wọ́, káwa náà ó sì ràn ara wa lọ́wọ́, ká yé fi ìyà jẹra ẹni o. Ó dàbọ̀, kólódùmarè ó gbògo kó sì ṣàánú wa.